Ọlọ́jọ́ ìbí. Ó kú oríire òní o. Ẹ̀mí aṣọ ọkọ ẹ̀ lọ́lá Olúwa. Lọ́lá Olúwa. Ire owó pẹ̀lú ọmọ àtàlàfíà. Àṣe ìṣàmọ́dún ọjọ́ ìbí ẹ̀. Prophet Israel Ọládélé. Oríire òní o. Ẹ̀mí aṣọ ọkọ ẹ̀ lọ́lá Olúwa. Genesis Global. Ire owó pẹ̀lú ọmọ àtàlàfíà. Ọmọ Ògúndípẹ̀. Àṣe ìṣàmọ́dún ọjọ́ ìbí ẹ̀. Prophet Israel Ọládélé Ògúndípẹ̀. Genesis Global, ó kú oríire. Ìgbà ọdún ọdún kan ní o fún ẹ. Àṣèyí ṣàmọ́dún ọjọ́ ìbí ẹ, ọlọ́jọ́ ìbí. Ó kú oríire òní o. Ẹ̀mí aṣọ ọkọ ẹ̀ lọ́lá Olúwa. Lọ́lá Olúwa. Ire owó pẹ̀lú ọmọ àtàlàfíà. Àṣe ìṣàmọ́dún ọjọ́ ìbí ẹ. Ọkọ Adéṣọlá Àbíkẹ́ o. Genesis Global, ọlọ́jọ́ ìbí. Wòlíì Ọlọ́run alààyè tọ́lọ́run rán níṣẹ́. Àṣèyí ṣàmọ́dún ọjọ́ ìbí ẹ̀, ó kú oríire. Oríire òní o. Genesis Global. Ẹ̀mí aṣọ ọkọ ẹ̀ lọ́lá Olúwa. Prophet Israel Ọládélé. Pẹ̀lú ọmọ àtàlàfíà. Ọmọ Ògúndípẹ̀. Àṣe ìṣàmọ́dún ọjọ́ ìbí ẹ̀. Ó kú oríire. Ó kú oríire òní o. Ẹ̀mí aṣọ ọkọ ẹ̀ lọ́lá Olúwa. Ire owó pẹ̀lú ọmọ àtàlàfíà. Àṣe ìṣàmọ́dún ọjọ́ ìbí ẹ̀.
Prophet Israel Ọládélé ọmọ Ògúndípẹ̀ ní sọjọ́ ìbí ẹ̀, ìgbòrè yá. Ọmọ wọn lákè ló tún fojú rọ́jọ́ ìbí abólórí ire lọ́mọ. Ọkọ Mrs Adéṣọlá Àbíkẹ́ Genesis Global, ó ti yẹ ẹjẹ́ abólórí ire dámúsòfédùmarè. Ọdọọdún lorógbó ń sọgbà, ọdọọdún lèrúwà ń wà. Tó o bá lò gba ọdún láyé níní omúṣe láwùjọ àgbáyé. Ó ti yẹ ẹ má fojú dògún òkun òkun tó ga lómi. Ń ṣe ni ó dàgbà ó dògbò. Báàrẹ̀ ni ó ranjú ìranù ara máyé. Ó ti yá, mo ní ẹ má kíwọ́ bọṣẹ́ Olúwa. Ọlọ́run ló fi ṣẹ́ rán Ládélé o, kì í ṣe èèyàn. Ó káre ará akémàjò méjì, ọmọ ajógbẹrú májògbẹ̀kọ, ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìyàn. Ọmọ ọlọ́ká 16, ọmọ eléré mẹ́fà. Ọmọ bó o bá lè pẹja kó o pẹja, tó o bá lè pààrọ̀ ó pààrọ̀. Ògògò ni wọn ò gbọ́dọ̀ pa. Nílé bàbá tó bí ọlọ́mọ Genesis Global, okú ọdún òní. Ọmọ ẹ̀gbá mọ́lẹ́sàbíyá gbòǹgbò àkàlà. Lákéjọ bí ọmọ aṣẹ́rẹ́ tí ń mumi kíkan ìsàlẹ̀ ọrùn òun àdòyàngbàyàngbà. Ọmọ atẹ́wọ́gboyè, ṣé wọ́n ní sọjọ́ ìbí? Ọmọ magúnyán òòjọ́ máa fòrò ní pópó. Orò bàbá tí lòun ò jẹ. Mo ro kàkan lẹ̀bẹ̀lẹ̀bẹ̀, mo fòrò ní pópó. Orò bàbá yín lòun ò jẹ. Àsáró òòjọ́ la fòrò láké. Orò bàbá yín lòun ò jẹ. Ìgbà tó dọjọ́ 16, orò bàbá tí yín bà lókè téńté. Ó níyàn ọjọ́ 16 ńkọ́, mo ló ti bu. Ọkà ọjọ́ 16 ńkọ́, mo ló ti bu. Àsáró ọjọ́ 16 ńkọ́, mo ló ti bu. Orò ní à, ṣé wo ò mọ̀ pé yán ọjọ́ 16 tó bu lóró ń jẹ ni? Ọkà tó bu lóró ń jẹ, àsáró tó bu lóró ń jẹ, torí wọ̀mùwọ̀mùwọ̀mù lóró ń ké. Ó ti sọdún ọdún òní o, láṣẹ lọ́wọ́ Olúwa. Ọkọ Adéṣọlá, kó o tún ṣe tẹ̀mí. Ọkọ Adéṣọlá, ó yẹ dákun mọ́ ọ gbọ́ o. Mo ló ti dọdẹ, ó ti pàgbòrìn, ó ti júbà, ó sì ti pòkété. Kíkú orí ọ̀kété kó o gbórí ìtẹ́ pàṣẹ igba ọdún láyé ọdún kan ní í ṣe. Ń ṣe ni ó ṣòwò àṣelà, o ò ní ṣubú ẹ̀mí dàkanù báyé bá ń jáyé. Ń ṣe ni orí bá ti ṣe. Ọkọ Adéṣọlá, kó o bá wọn lẹ́mi tó gùn lókè èèpẹ̀. Ibi pààrà ńlá ń bá pa, ibi gìjàgìjà ńlá ń bẹ́kùn kókókó lára ọ̀tá ń le. Òjòjò ní sajékájé ó má mànájà. Prọfẹ̀tì Ọládélé ò ti ṣèyí ná. Kórìjẹ́ ò pẹ́ fún wa kánrin kéṣe. Ọmọ Ògúndípẹ̀ ò ní fàìsàn lògbà. Tó oyin ṣe tẹ́ oyin lọ́nú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ.
Èmi lọmọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtáyé ń wí. Agbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣà kàṣà.
Ó kú oríire òní o. Ẹ̀mí aṣọ ọ̀pọ̀ ẹ̀ lọ́lá Olúwa. Lọ́lá Olúwa. Ire owó pẹ̀lú ọmọ àtàlàfíà. Àṣeyí ṣàmọ́dún ọjọ́ ìbí. Prophet Israel Ọládélé. Oríire òní o. Ẹ̀mí aṣọ ọ̀pọ̀ ẹ̀ lọ́lá Olúwa. Genesis Global. Ire owó pẹ̀lú ọmọ àtàlàfíà. Ọmọ Ògúndípẹ̀. Àṣeyí ṣàmọ́dún.